Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Aṣọ́gun ṣẹ̀kẹ̀ yìí o, lọ́tí ní dáadáa. Olówó bóyá ẹ̀ sọ̀rọ̀ lọ. Aṣọ́gun ṣẹ̀kẹ̀ máa dẹ́bi. Kò máa máa sọ́kọ́ lọ́wọ́ sí lórí ọ̀fẹ́. Máa lókè ọmọ ẹgbẹ́ aláyọ̀. Ó ti máa ṣe ṣẹ̀kù ọjọ́ yẹn máa lò ó. Ṣẹ́gun tí wọ́n ti rò mí. Ẹni máa yọ màá lọ sọ́kùn mi lọ́wọ́. Ìbá wọn kéèyàn kó. Ẹni táyọ̀ kọ́kọ́ sọ yà mí. Ṣẹ́gun ọjọ́ yẹn máa lò ó. Ṣẹ́gun ṣẹ́gun tí wọ́n ti rò mí. Ọmọ ẹgbẹ́ náà. Ẹjọ́ máa lọ lórí ọwọ́ náà. Ọ̀rẹ́ Yomi bá bí ó ní kí n tún bá wù repeat ẹ̀. Ẹ̀yin boys ibi ni ẹ wò. Ruth Queen ó ní bàbá wù sí lọ́bí lọ́bí lọ́bí. Ọlọ́run kò dàbí ènìyàn kó máa lọ lórí ọwọ́ èrò rere lọ́bí sí mi. Ènìyàn fi náà lè wí Ọlọ́run. Ajẹ́ra rẹ̀ níyàn erùpẹ̀ lásán sálà jẹ́. Gbogbo inú Ọlọ́run ní kò mà sí o. Sábúyọ̀mí ayé retí ẹlẹ́yàwó. Ibo ló fi bọ́ọ̀lù wá sí o? Gbogbo òjò ló ṣú nẹ́nẹ́nẹ́nẹ́. Mi ò lè mọ bí tó máa rọ̀ sí o. Òjò ló ṣú nẹ́nẹ́nẹ́nẹ́ o. Mi ò lè mọ bí tó máa rọ̀ sí o. Láti 18 years ènìyàn rọra ṣe Ọlọ́run mi lókè Tèmiládé àsọ̀rọ̀ báyọ̀ olùpèsè àwọn Tèmiládé lóní olùpèsè olùpèsè ní bàbá. Ah, olùpèsè olùpèsè ní ọmọ. Olùpèsè ní ẹ̀mí mímọ́. Olùpèsè ní mẹ́ta lọ́kàn. Olùpèsè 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 ní bàbá. Olùpèsè olùpèsè ní ọmọ. Olùpèsè ní ẹ̀mí mímọ́. Olùpèsè ní mẹ́ta. Bóyá ẹni tí ó ní yóò dúpẹ́. Ẹni tí ó ní yóò dúpẹ́. Ọ̀rẹ́ 18 years kò ṣe eré mọ́dé. Èèyàn Kẹ́hìndé Adéyẹmí. 18 years friendship kì í ṣe mọ́dé. Ẹni tó ní mọ́tò yìí o, Toyota Corolla o, APP 174 FB, kó lọ bá wa mójútó. Toyota Corolla o, APP 174 FB, kó lọ bá wa mójútó. SARS SOS ẹ̀yin lẹ́ni màmá mi Tọ́pẹ́ Àlàbí lọ́wọ́. SARS APP 174 FB kó lọ bá wa mójútó. Ó ní màmá lọ́wọ́ Tọ́pẹ́ Àlàbí kò jẹ́ kó jáde. Ẹni tí ó ní jẹ́ dúpẹ́, ẹni tí ó ní jẹ́ dúpẹ́. Tèmi Tọ́pẹ́ kò bá mi kú. Ẹni tó ní jẹ́ dúpẹ́, ẹni tó ní jẹ́ dúpẹ́. Ó dé láàrin ọ̀pọ̀ ènìyàn, ó dé láàrin ọ̀pọ̀ ènìyàn, ó dé láàrin ọ̀pọ̀ ènìyàn, ó bá aṣọ rẹ̀ yá. Torí pé nígbà kan rí mo ti fẹ́ padà, ó ti fẹ́ sú mi. Ìgbà ọ̀dọ́ tí ò sẹ́ni mọ̀ pé onígbèsè dúró sọ̀rọ̀ mi láyé. Yọ̀mí Fábíyì, ayé fojú mọ́ ẹ̀ òun tèmi fà ẹ́ ó ti rẹ̀ gbẹ. Ayé kámẹ́rà báyìí jẹ́ rí tèmi Tọ́pẹ́. Mi ò tètè mọ̀ pé mi rákú mi bọ̀ aṣojú àárí. Aṣọ kìkìrì àpàdà bọ̀ Ruth Queen kò wá pẹ́ ládùúrà rẹ̀ gbàtẹ́kùn rẹ̀ lè rí. Ju gbogbo ẹ̀ lọ, ẹ kú iṣẹ́. Ọlọ́run o, mo ní ju gbogbo ẹ̀ lọ, ẹ kú iṣẹ́. Ruth Queen, ju gbogbo ẹ̀ lọ, ẹ kú iṣẹ́. Mo ní wípé ju gbogbo ẹ̀ lọ, ẹ kú. Ọ̀sán jẹ́ kó sọ̀rọ̀ ẹ̀ sún. Tèmi Tọ́pẹ́ alẹ́ o, Rẹ̀ la. Ọ̀sán jẹ́ kó sàn ẹ́ sún. Tẹ́lẹ̀ alẹ́ olùpín kọ́nà rẹ̀ la. Ẹ ó jẹ́ lówùrọ̀ àbí lọ́sàlẹ̀. Ó jẹ́ sàlẹ̀ ní àbí lówùrọ̀. Rúpin bàbá bẹ́ẹ̀ rẹ̀ kò ẹ́ alẹ́ mi gbáyọ̀ rẹ̀ kò rà fún rẹ̀. Òjì lówùrọ̀ yìí ó jẹ́ kó bá rẹ̀ pàdé. Rúpin ló wá ní kí n máa sọ fún wọn wípé ọjọ́ agbára náà tí a sọ lò. Nígbà asọ́jọ́ mi máa kalẹ̀, ìràwọ̀ méje ló yọ ní òkè ọ̀run. Àwọn ẹyẹ wọn kèlú ní àwọn ẹyẹ wọn kèlú ní. Rúpin lórí ọ̀rẹ́ ọ̀fẹ́. Ìràwọ̀ méje ló yọ ní òkè ọ̀run. Àwọn ẹyẹ wọn kèlú ní. Lóṣù kẹta, lóṣù kẹta ọjọ́ 29, ọdún 1947. Iye ìṣẹ̀lẹ̀ lágogo 3 ọ̀sán yọmí. Èyí lọ́kọ̀, èyí lọ́kọ̀ ìkẹyìn tó sọ̀kalẹ̀, tó sọ̀kalẹ̀ látọ̀run. Iye, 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 iye lọ. Kọlùkọ̀ kábí sọ́kọ̀. Ìjọ mímọ́ sọ̀lọ́sọ̀. Ìmọ̀lẹ̀ tó pọ̀ sẹ́yìn, òkun sójú ajá. Bàbá ló fún ẹ ní ẹ̀yẹ o. Kì í ṣe èèyàn, èèyàn kan ló fún ẹ ní kìí ẹ̀. Ìmọ̀lẹ̀ jẹ́ kó wọ̀n. Láàbí lórí. Sí ibẹ̀, ọ̀rẹ́ o. Ṣé o? Ìkànnì bá. Ìsàmísì ìjìnlẹ̀ gbogbo bèbí ọlọ́mọ. Ó lẹ́nu níbẹ̀.
Mo fẹ́ sọ làlá.
Àwọn tèmi yọmí wá mi.
Ẹ máa ṣàánú. Aláàjì wàá ṣàánú.
Ẹ bá mi tọ́jú ẹwà, ẹwà ní Olúwa. Ó ṣe olú ọmọ, ògo lójú wà lórí ọ̀rọ̀. Ògo lójú wà lọ́rọ̀ yìí. Táwọn ọ̀tọ̀ wọn wọ ọ̀rẹ́ dájọ́ mi, ẹ wò wọ́n, wọ́n lówó láyé. Báwo la ṣe fẹ́ lọ́kọ̀ lọ́rọ̀? Wọ́n lówó láyé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.